Yá ìwọ tí o bá ń wo fídíò mi yìí léni, nǹkan kan ni mo ní lórí fídíò yìí, ó dẹ̀ wà very important gan. Mo fẹ́ kó share thought ẹ lórí ẹ̀. I mean, mo fẹ́ kó comment ohun tí wọ́n bá rò lọ́kàn pẹ̀lú fọ́tò tí mo post yìí, pàápàá jùlọ pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ. Má ṣe mi gbọ́, èmi máa sọ pé mo máa ń sọ̀rọ̀ pẹ̀lú opinion tèmi ni. Mi ì fi opinion ẹ mi fi sọ̀rọ̀, opinion mi ni mo fi ń sọ̀rọ̀. Tí nǹkan tí mo bá ń sọ ò bá tẹ́ lọ́rùn, o lè argue pẹ̀lú keyboard, I mean with comments, tàbí kọ́ náà bó sórí ayélujára kí wọ́n náà reply mi pẹ̀lú àlàyé àti ẹ̀rí. Fọ́tò yìí jáde láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn bò. Mò ń wá gẹ́gẹ́ bí mi ṣe rí, mò ń wá lọ sọ́tún sósì pé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè ṣẹlẹ̀. Mo ṣáà ń wá díẹ̀, but mo padà rí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀. Rédíò yìí tí kí ní ṣẹlẹ̀ ń jẹ́ Sound City Radio ní ilẹ̀ Ìgbò. Ilẹ̀ Ìgbò ni ó ti ṣẹlẹ̀. So ìyẹn kan wá call attention àwọn èèyàn sí kíní kan, ẹ̀ka sí òtú Emmanuel kíní kan, wípé ó yẹ kí NBC kí wọ́n sanction ẹni yìí, kí wọ́n ti iléeṣẹ́ rédíò yẹn pa. Bóyá sọ nìyẹn. Ó ní National Broadcasting Commission must, as a matter of urgency, sanction Sound City Radio. Can you imagine how their staff dress to work? Mo fẹ́ ṣe àwọn àlàyé kan. Àkọ́kọ́ ni pé ibi tó obìnrin ti lọ iṣẹ́ kò ń ṣe TV station, radio station yẹn. Ayé ló di ayé ọ̀làjú tá a di media mọ́ rédíò. Rédíò kò dẹ̀ kọ̀ọ̀kan tó kan NBC pẹ̀lú pé ó wá di media mọ́ kínní. Rédíò làwọn fún ẹ ní license lè wọ́n fún ẹ ní license lórí media. Ṣọ́yọ̀ mi yé ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé tó yẹn máa wo nǹkan ló jẹ́ kí wọ́n sọ pé àwọn kan ò normal, pé mo máa sábà sọ pé eléyìí ò normal. Ǹjẹ́ ó possible fẹ́ni tó normal, ẹni tó rí ẹ pé dáadáa, kó múra báyìí láti lé? Because a nígbà àwọn pẹ́ẹ́n tó bá ń ṣiṣẹ́ ní radio presenter, because ojú táwọn fi wo ọ̀rọ̀ yẹn kọ́ lèmi fi wo gbogbo làwọn pẹ́ẹ́n tó bá ń ṣiṣẹ́ ní radio presenter, làákàyè lè má pè tó àwa tá wà nílé o, bó a mọ̀ kó gbọ́dọ̀ jẹ́ ní tó wà responsible, pàápàá jùlọ níbi ìmúra, pàápàá jùlọ níbi ìmúra. Yàtọ̀ sí pé bóyá wọ́n ń gbé sáfẹ́fẹ́, pé wọ́n ń gbé sáfẹ́fẹ́. Tó wá ṣeé ṣe kẹ́ni tí a sọ pé ó ń ṣiṣẹ́ rédíò presenter kó múra báyìí? Lọ́dọ̀ tèmi, kò fẹ́ possible. Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ tèmi o, kò fẹ́ possible. Ẹni tá a bá put blame lé lórí lọ́dọ̀ tèmi, òun lẹni tó ya fọ́tò yìí, because Ọlọ́run ní kí n mọ nǹkan tó ń jẹ́ fọ́tò. Bí kinní yìí dẹ̀ ṣe wà yìí, bí ẹni pé obìnrin tó jókòó yìí gan ò mọ̀ bóyá wọ́n yà òun. Bẹ́ẹ̀ ni, ṣe pé ó lẹ́kọ̀ọ́ táwọn pè ní unaware, eléyìí tún yàtọ̀ sí unaware. Bẹ́ẹ̀ ni, tó àwọn fọ́tò kan wà náà, fọ́tò yẹn tí ò da, tó rough, tẹ́gbọ́n unaware ni gẹ́ẹ̀, fóònù ni wọ́n bá fi yá, àìbẹ́ẹ̀kọ́ wọ́n àì fóònù ẹ̀ yá, á wá delete àwọn ilé tí ò bá dá ń bẹ̀. Fọ́tò yẹn tó fi márùn lọ́wọ́ mi sí méje, táwọn kan wà ń bẹ̀ tí ò da, tẹ́gbọ́n blur. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé aṣọ yìí, fóbìnrin tó bí ẹ bá pé, tó wà responsible, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé ó yẹ kí gẹ̀ẹ́ yìí wà, aṣọ tó máa ń wọ jákẹ́ẹ̀tì lé lórí ni. Bẹ́ẹ̀ ni, èèyàn ní wà bọ́ sí báyìí. Kí ló fẹ́ jẹ́ kí àwọn èèyàn rí bí torí ẹ̀ bá pé? Aṣọ tí wọ́n máa ń wọ jákẹ́ẹ̀tì lé lórí láṣọ yìí. Èmi rò pé ó súnmọ́ gẹ́gẹ́ bí experience iná ìbádà zọ́ ní. Ọlọ́run foríjì mi o, mi ì dá àpò pé mò ń dábàá o, bọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ yẹn ó wò ó. Iná ìbádà zọ́ náà ezimù ni o. Èyí ó rò pé à ṣó possible, ṣó possible. Lóye mi, mo tó àkí kọ́tà ti kìíní yẹn, kọ́tà ti gẹ̀ yẹn, but ah, Mi ì rí contact. Mo wò lóye mi pé ṣé ò ń ṣe wípé obìnrin wọ jacket lórí aṣọ yìí ṣá? Bẹ́ẹ̀ ni, bóyá bẹ́ẹ̀ yẹn kò sí, mò ń rò ní o, bóyá inú ibẹ̀ yẹn, bóyá inú ibẹ̀ yẹn, bóyá èsì wọn paná. Ẹ̀rí ìdàkà ìwọ̀n bá sọ̀rọ̀, bóyá èsì wọn paná, ọkọ yẹn pé it wà ń bẹ̀ yẹn lóbìnrin yìí fi bọ́ṣọ òkè yẹn. Mo wò bẹ́ẹ̀ lóbìnrin yìí ṣe bọ́ aṣọ òkè yẹn. Mo wò bẹ́ẹ̀ torí mo torí péjì àwọn pípù yìí, mo lọ wo, mo wo péjì wọn gan, mo wo péjì wọn gan, mi ì rí fọ́tò obìnrin yìí ń bẹ̀, ìyẹn tó wọ aṣọ yìí, tó túmọ̀ sí pé péjì wọn kọ́ náà ti post ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí pé péjì wọn kọ́ ni wọ́n ti post ẹ̀. Nínú àwọn fọ́tò wọn tí mo rí ní péjì wọn, àwọn tó wọ̀kúwọ̀ náà wà ń bẹ̀ o. Lọ́dọ̀ tiwa ní ìwọ̀kuwọ̀ ló jẹ́, lọ́dọ̀ tèmi yìí ìwọ̀kuwọ̀ ló jẹ́, but not bí ẹni yìí kò ń ṣe bíi ti kò wọ́ọ̀sì bí eléyìí lára ẹ̀ ní fọ́tò tí máa fi hàn wáyé. Ṣe àpé ní ọ̀dọ̀ wa nísìnyí, ní ọ̀dọ̀ tiwa, lọ́dọ̀ àwa mùsùlùmí, ìwọ̀kuwọ̀ ní eléyìí. Ṣe wọn bẹ́ẹ̀, but kò ń ṣe bí eléyìí tóbi yìí wọ̀ yìí. Ó lẹ́yìn pé wọ́n ṣe fi ìwọ̀kuwọ̀ yẹn ṣépè fún wọn ní ibẹ̀ yẹn ni. Ó lẹ́yìn pé ìwọ̀kuwọ̀ yẹn wọ́n fi ṣépè fún wọn ní ibẹ̀ yẹn ni. Kọ́ máa wò pèmí wò. And then Ọlọ́run ò dàbí èèyàn fẹ́ni tó call attention NBC pé kí wọ́n sanction radio station, even though, even tí wọ́n tí ó bá wọṣọ yẹn lọ, tí manager bá mọ̀ nǹkan tó ṣe torí ẹ̀ pé o, ó yẹ kó lè padà yẹn pé kó lọ, yóò ṣe lé ni pé kó lọ lé, kó lọ wọṣọ mi wá. So èmi ò gbà pé ó lè yẹn èèyàn tó yẹ pé tó dẹ̀ ń ṣe iṣẹ́ yẹn. Mi gbà pé yẹn pé tó dẹ̀ ń ṣe iṣẹ́ yẹn, pé yẹn kan wà tó yẹ pé tó dẹ̀ ń ṣe iṣẹ́ yìí, ó lè múra kó báyìí láti lé. My own thought is that bóyá ó wọ jákẹ́ẹ̀tì lórí, bẹ́ẹ̀ ni, bóyá owó mu tàbí àwọn wá bọ́ jákẹ́ẹ̀tì yẹn, because tí kinní bá fi jẹ́ tù lóòótọ́, tó bá jẹ́ òótọ́ pé bí gẹ̀ẹ́ ṣe mú àìlè yìí, ah, ìka tí ń ṣe media ọ̀rọ̀ kinní o, media ti ní issue o. Ẹ̀yin media personnel, ẹ̀ ti ní issue nìyẹn o. Lóòótọ́ ó yóò lè kọ́ tó Yorùbá kó mú wa báyìí kò sí ilẹ̀ Ìgbò ní radio station yẹn wà, but notwithstanding, media ni media máa jẹ́. Tí láàárín kan tí wọ́n kọ́kọ́ wò lára wọ́n tí wọ́n kọ́ fẹ́ ṣe interview fún yàn àti media ni pé ṣẹ́ni ìmọ̀ kan tó ń ṣe, nǹkan tó wọ́n kọ́ wò nípa ṣẹ́ni ìgbádùn ṣó mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n tó fẹ́ ṣe interview mi nínú ọ̀rọ̀ ìta gbọ́ àtẹ̀kọ́ta kọ́ wọ́n ní bàbá Awólọ́wọ̀ pé tó bá fẹ́, ìwọ tí ó bá fẹ́ interview fún bàbá Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀ gangan ló máa kọ́ interview ẹ̀ pẹ̀lú àwọn béèrè mọ̀ school ní àwọn kankan ní. So that's my thoughts on this video. So girl yìí ó máa jáde, ó máa dá, she come out and debunk everything that you are not the one send the picture to social media. Ó ṣàìnú pé bó ṣe máa jẹ́ nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́, Sound City future yẹn ò certain o. Bẹ́ẹ̀ ni, future yẹn ò certain. Ẹ̀ẹ́dẹ̀ ní manager. Bẹ́ẹ̀ ni mi ní sọ tó bá rí bẹ́ẹ̀, ẹ̀ ní manager. Bye for now.